Ìwọ tó o ní wọ́n bẹ́ wù ẹ̀ ń bẹ́ wù ọrùn fọ́gàá, wọ́n fi ń ṣe oògùn ni, wọ́n pe babaláwo wá, o sì rọ́nà wà nílùú èbó. Oògùn yẹn ò pé ọ́ padà ńgbà tó fi kọ́ tán fi ń bẹ́ ẹ kọ́lé lọ tán ṣe gbogbo ẹ̀. Ó wá rí i pé visa ìtàn ò kọ́kàn ò lè bá a balẹ̀ kó o padà wá tún wá gba visa mi. Ó try rẹ̀ lábẹ́lẹ̀, kò wọlé. Ǹjẹ́ ẹ lè jẹ́ kí Àyànkúnlé ó mọ nǹkan tó ń ṣe fún Wàsíù, n tó kọ́ọ̀sì fún Wàsíù? Ǹjẹ́ yìí lè jẹ́ kí Àyànkúnlé ó mọ̀? Àṣé wọ́n sọ wọ́n ní wọ̀nyí náà ní pọ́blẹ́mù. Ṣé bó o ṣí fìlà ó lọ bẹ onítọ̀ pé ó má bínú, orogún òwò ló bó onítọ̀ ń ṣe, ìlú lẹ́jọ́ ń lù o.
Lórí Dígí Naija, níbi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ like, follow, kẹ́ ẹ sì share fídíò yìí. Ẹ tẹ button tó dàbí aago kẹ́ ẹ lè mọ̀ tí a bá ti gbé fídíò tuntun jáde. Èyí tá a tún mú wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni, ẹ máa bá wa ká lọ.
Tọ́ba bá fẹ́ gbèébú orí social, tọ́ba bá fẹ́ gba àdúrà orí social media, tọ́ba tí anything bá fẹ́ ṣẹlẹ̀ láburú orí social media ni. Ẹ sì wá mọra yín, ẹ̀yin blogger tẹ́ ẹ̀ máa gbé kinní yẹn, tẹ́ rí i pé ẹ fa onítọ̀hún débi pé ní ẹ̀mí ẹ̀ fẹ́ pin. Kí là ń bá a ká ẹ dẹ̀ bímọ. Most of you people dẹ̀ sí Nàìjíríà. Ah, gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́dún yìí lórí àwọn ẹni tán, ah, ó mà ṣe o. Tí n bá ronú títí tí máa ní wọ̀ Ọlọ́run, ìyẹn ní pé ìrìn àjò ní òjé mọ gbogbo ibi tí nǹkan kù sí. Ìwọ̀nba tọ́lọ̀ ń ṣe yìí, ṣé tó bá lọ jẹ́ pélé ni mo ti ṣe, èmi náà bá mọ̀ rí mẹ́mẹ́. Mi ò tiẹ̀ sí nílé gan-an, à ń róríṣiríṣi inú ẹbí o, inú ọ̀rẹ́ o, inú ó mà ṣe o, nílé ọkọ. Wọ́n fi ṣàwa Yorùbá ni. Ẹ wòran ẹni tí ò ní ẹsẹ̀ rárá, ìwọ Ọlọ́run, mi ò fi bù àlébù tọ́lọ́ ń dá fún un. Òun ló dá TikTok lẹ̀ tó ní owó lágbàáyé. Èèyàn mọ̀ ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, wọ́n mọ̀ ṣiṣẹ́ lábẹ́ rẹ̀. Nílùú China, agbọ́yé tí wọ́n ń san fún òṣìṣẹ́ níbẹ̀ bóyá ló tó owó iṣẹ́ wa bí títí ń gbò tún sú wọn gan pàpà. Níbi wọ́n pọ̀ dé, wọn ò tún gbọ́dọ̀ bímọ méjì tó fi yẹn sì múlẹ̀. Ẹni sì ń lówó lówó, oníkálukú ń fọpọlọ wọn, wọ́n fi ń ṣe nǹkan tó dáa. Àwa wá ń fi ọpọlọ tiwa bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá nítorí owó. Owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún ẹ fẹ́ gbà. Ó ga o. Àwa rí àwọn kan tó jẹ́ pé àwọn olówó ogbó tán ń ṣílẹ̀kùn fólè, wọ́n wàá dáwó yẹn fún yín tán. Ẹ ti gbaṣẹ́ ṣe lọ́wọ́ àṣetánì láti lè dojúkọ ẹni tó jẹ́ pé wọ́n orúkọ yín jáde, wọ́n mọ̀ yín. Àyànkúnlé, ó dá nǹkan wo, mo fẹ́ kó o lọ rò lóòótọ́ o ti gbowó ní ìsìn n tó wá ṣe lórí nẹ́ẹ̀tì, o ti ṣiṣẹ́ rẹ pé o dẹ̀ gbowó pátápátá. Owó yẹn kò wọ 20 million, kò wọ 15, òpin owó yẹn ò lè ju 10 million, kódà kò wọ 10 million. Ó yá, ó sì ti ba ibi tó jẹ́ pé tán bá ń pè ọ́ ní Àyànkúnlé lónìí pé gbogbo ìlú mọ̀ lọ́dọ̀ Wàsíù ni. Ẹsẹ̀ rẹ tó tẹ̀lú èbó tó mọ bí wọ́n pè nílùú èbó tọ́lọ̀ ní ibi ewé ọlà rẹ ó ti bẹ̀rẹ̀ nìyẹn nípa Wàsíù ni. Ẹ wá rántí gbogbo yẹn. Ibi tí mo ti ń ṣe yègèdè gbogbo yín pátá tẹ̀ ń gbé tẹ̀ ní à Wàsíù ò da nǹkan nǹkan, èèyàn ṣiṣẹ́ fún yàn àá kò sọ wípé jẹun lówó rí, kò ló jẹun lówó iṣẹ́. N tó ń sọ ní pé bẹ́ẹ̀ bá lọ ẹ́ padà, wọ́n gba aṣọ tá a fi wọ̀ tá a fi ṣiṣẹ́, pásítọ̀tù mi wà lọ́wọ́ ẹ̀. One, o ò lè fi pásítọ̀tù 10 rìn Ẹyọ kan oṣù náà ló fi rìn. Ọmọ tún ló ti gbà míì, o ti gba passport míì, tán bá wá fún ọ visa, kí ló ti fẹ́ ṣe ná? Mo béèrè bó o ló ṣe fẹ́ ṣe tán bá fún ọ ní visa, báwo ló ṣe fẹ́ ṣe? Èmi béèrè ni o, torí ariwo tẹ́ ẹ̀ pa tún pọ̀ o. Ìwọ tó o ní wọ́n bẹ́ wù ẹ̀ ń bẹ́ wù ọrùn fọ́gàá, wọ́n fi ń ṣe oògùn ni, wọ́n pe babaláwo wá, o sì rọ́nà wà nílùú èbó, oògùn yẹn ò pé ọ́ padà ńgbà tó fi kọ́ tán fi ń bẹ́ ẹ kọ́lé lọ tán ṣe gbogbo ẹ̀. O wá rí i pé visa ìtàn o kọ́kàn ò lè bá a balẹ̀ kó o padà wá tún wá gba visa mi, o try rẹ̀ lábẹ́lẹ̀ kò wọlé, o wá padà lọ ọ̀dọ̀ rẹ̀. Ìyẹn ò sì gbà fún ọmọ. Sórí ẹnìkan, sórí téèyàn bá ti disappoint èèyàn ní ẹ̀ẹ̀kan ṣoṣo, ẹ má ṣe bí wọ́n gọ́ o, ẹ má ṣe bá a gọ́ o, torí ẹni tí ń bá ń sọ òdodo báyìí wọ́n á ní ònífẹ̀ẹ́, wọ́n á ní kà lónítọ̀. Bó o lẹ́yìn tẹ́ wọ́n á ń gbè lẹ́yìn ìkà, kí lẹ fẹ́ mọ̀ pé Àyànkúnlé ṣe lórí n tó ṣe? Ǹjẹ́ ẹ lè jẹ́ kí Àyànkúnlé ó mọ nǹkan tó ń ṣe fún Wàsíù, n tó kọ́ọ̀sì fún Wàsíù? Ǹjẹ́ yìí lè jẹ́ kí Àyànkúnlé ó mọ̀? Kódà bó bá lọ ọ̀dọ̀ onílù mi kò lè rí chance tó rí mọ́. Honestly, kó lọ sọ́dọ̀ onílù míì ni mo wí, chance yẹn ò lè wálẹ̀ fún. Torí pé kí ni? O ti dẹnu ẹni tó jẹ́ pé wọ́n ò mọ bẹ̀rù ẹ. Ṣé tán bá ti ẹ̀gbà ẹ wọlé? Àṣewọ náà ń ṣẹ́yìn. Ńlá Alhaji Wàsíù gbé síta tán fi kọrin yẹn tó ń lọ ọbẹ̀ ẹlòmíì ipe kó forí jìn ọ́. Àṣewọ wọ́n sọ wọ́n níwọ̀ yìí náà ní pọ́blẹ́mù. Ṣé bó o ṣí fìlà ó lọ bẹ onítọ̀ pé ó má bínú, orogún òwò ló bó onítọ̀ ń ṣe, ìlú lẹ́jọ́ ń lù o. Àwọn blọ́gà rẹ̀ ò rí yẹn o, ṣùgbọ́n ẹni àfẹ́ kì í rìn láàrin yín àbí. Ọlá oró tẹ́ ẹ ti ní fún Wàsíù, ẹ wá gbé jáde ranbọ̀tán. Ẹlòmíì ò fún ìyá rẹ̀ lówó oúnjẹ àwẹ̀ o tó dáwó yìí o, kẹ́ ẹ lè bá a mọ ibi tí àwọn ìkà ẹ̀dá tán wà nínú Yorùbá wa, bọ́n ṣe ń bẹ́ ńlé náà wà nílùú èbó. Ẹlòmíì ò tí ì wà láyé, ẹlòmíì ò fún ìyá rẹ̀ lówó oúnjẹ àwẹ̀ lọ́dún yìí, ẹlòmíì ò ra nǹkan kan, àbúrò rẹ̀ lè ti pè é pé kó fún un lówó tí ò fún un, yóò mọ rókì nínú ẹ̀yin tẹ́ ẹ dáwó. Owó tẹ́ ẹ dákọ́ ló ń ṣe mí o. Mo tó ń ṣe tí mo rò ní pé ṣé bá a ṣe máa bá a lọ rè. Tẹ́ ẹ bá wá fẹ́ yẹ̀yẹ́ èèyàn tó o fẹ́ ṣe sáàlùbáríkà orí íńtánẹ́ẹ̀tì ni. So ní ìsìn tẹ́ ẹ bá wá fẹ́ parí rẹ̀, tán bá wá pè yín jókòó, tẹ́ ẹ bá parí rẹ̀ tí ì ṣe lórí íńtánẹ́ẹ̀tì, bó ló ṣe fẹ́ ṣe ná? Àyànkúnlé, àwọn ẹni bẹ́ẹ̀ dá ò lè bọ́ ọ débẹ̀ mọ́. Wọn ò lè bọ́ ọ débẹ̀ mọ́. Tàkọ́kọ́ tó ṣẹlẹ̀ láàrin ìwọ àtàlájì Wàsíù, ẹ mọ̀ wá sórí nẹ́ẹ̀tì tó ìgbà ọ padà. Aláàjì Wàsíù kọ́ nìkan kọ́ ló kọ́ lọ́gbọ́n tó ṣe yìí. Gbogbo onílù tí wọ́n ti sẹ́ẹ̀tì ojú sí ọ, wọ́n lè má sọ ọ́, ṣùgbọ́n wọ́n ti sẹ́ẹ̀tì ojú sí ọ báyìí. Aláàjì Wàsíù ti ka tiẹ̀ kún kádàrá, Ọlọ́run dẹ̀ kó yọ, Ọlọ́run ti yọ ọ́ kú ònù. Ẹlòmíì tó bá kú, Ọlọ́run ó yọ ọ́. Báwo ló ṣe lè mọ ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀? Ó wá fún àwọn ẹni tó jẹ́ pé wọ́n ti rẹ́rọ Alhaji Wàsíù sínú, àtobìnrin àtọkùnrin àtàlè, àwọn náà wọ́n ń ṣẹnu bó ṣe wù wọ́n. 30 something ìmíì wà tó ń dáwó fún ọ kò níwèé ìgbélu o, ìmíì wà kò níwèé ìgbélu o. Lọ́lá wípé yín lágbájá ìṣòríire. Ẹ wá wo ẹni tó jẹ́ pé wà ní China bí North Korea ni, tí ò lẹ́sẹ̀ tí ò nìkan, àwọn èèyàn ṣiṣẹ́ lábẹ́ ẹ wo ohun tó ń gbé ṣe, wọn ò gbé, wọ́n tún wá ṣe, wọ́n tún wá ọ̀nà rẹ̀.
Nílùú ẹ̀. Kàkà táwa ọba ìhọ́nà àwọn ẹni bá fẹ́ gbé nǹkan dìde nílùú wa, àfi ká gbé ṣubú. Ah, ìwọ Ọlọ́run, ohun tí mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú ààwẹ̀ ọdún yìí, ipe téèyàn bá máa tún tún ayé wá, ìwọ Ọlọ́run, ó ní tí mo bọ́ ọ sọ o, dákun mọ́ gbàgbé mi, dákun. Kódà àwọn ọmọ mi gan-an, mọ́ gbàgbé wọn nínú àdúrà tí mo ṣe. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ mi tinútinú, mọ́ gbàgbé òun náà. Gbogbo ohun tó bá fẹ́ ni ó bá fẹ́. Ha! Hey! Ọ̀rọ̀ yín sì jọ mí lójú. Ẹ wá gbégbá owó kalẹ̀ lẹ̀, wọ́n ń gbowó kiri. Owó ọ̀hún, ẹ dákun, ẹnìkan ṣoṣo lásán lè ju owó yẹn lẹ̀. Kò wọ 10 million, kò wọ 10 million. Àyànkúnlé, ha! Ó ṣèyí, ǹjẹ́ wọ́n lè jẹ́ ọ̀gá? Ó ìdọ̀gá wò bó ṣe ń bẹ onílù sónílù ẹ̀. Ó tí ì di ọ̀gá nù o. Lábẹ́ ọ̀gá ló wà tó ti ń fúnná mọ́ onílù ẹgbẹ́ rẹ, tó dẹ̀ ń tọrọ àforíjì níta gbangba. Àyànkúnlé, but àwọn ẹni tó jọ ta Alhaji Wàsíù, wọn ò fẹ́ wo bẹ̀. Òkè ńgbà tẹ wá kékékékéké, tẹ sun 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 sun, tẹ da tọwọ́ yín lẹ̀lẹ̀ nísìn, só ti sú yín ni? Àwa fẹ́ máa wo dírámà yín. Só ti sú yín? Ṣùgbọ́n ẹni tí ń bá wọn ń bàlú jẹ́, òun lẹ́yìn máa gbé sókè. Ẹ wo bí ọmọ kékeré Ọlálọ́mí Portable tá a dìde sọ̀rọ̀ Bobrisky àbí Bobrisky lẹ́ ń pè. Ọmọkùnrin yẹn dìde ni, ó tún rí owó lára ẹ̀. Ó bú Ọlálọ́mí, ó bú Portable, Portable náà bú Portable, tún fi pawó, wọ́n tún fi gbé mọ́tò tó jẹ́ pé kò lálàá ẹ̀ tẹ́lẹ̀, wọ́n tún gbé bọ́n. Ní wọ́n á ń gba ẹ̀bùn lọ́tún lọ́sì, wọ́n tún wá tún fún un ní visa àti rìnnà. Ìwọ nìkan ló kọ́kọ́ lùlù ni. Bàbá tí ní ẹ kán ṣe kankan fún kankan kan ṣẹ́tù rẹ bí ẹni pé Wàsíù jẹ ọ́ lówó, òun náà ló tún padà sọ̀rọ̀ lónìí pé gbogbo àwọn olórin, gbogbo wọn bákan náà ni. Ṣé bẹ́ẹ̀ ní Wàsíù nìkan ni ń ló dájú? Èmi ò sì lọ́dájú kan bẹ́ẹ̀. Ẹ bá wọn ṣiṣẹ́, wọn ò fún yín lówó yín. Iye tẹ́ ẹ jọ sọ, agreement tẹ́ ẹ jọ ṣe. Bókò di yín ò bá lè ní ìsìn Wàsíù mọ̀ ni. Abéèrè o, ń gbò wálé Wàsíù ló ní o wálé láti ìlú èbó tó sọdún 6, oògùn tẹ́ ẹ jọ ṣe yẹn kò gbé ọ wálé ńgbà yẹn o. Sísá lọ tó ń sá lọ, oògùn yìí ò fà ọ́ kalẹ̀ o sí Nàìjíríà pé ọmọ wọlé ńgbà yẹn o. Kó o mọ̀ pé orúkọ Wàsíù ló fi wọ̀lú èbó. Ó mà ṣe o, ẹ̀yin àfibisólóore. Ẹni tó bá disappoint yín lẹ́ẹ̀kan ṣoṣo, èmi ti fèyí ṣàríkọ́gbọ́n o. Bó o padà wá, kódà kó jẹ́ pé káàjọ́ rẹ̀ kó mọ́ ṣòwò rárá, èmi ò lè fún ọ chance yẹn mọ́ o. Torí wíwá tó o wá, o kanlẹ̀ wá bí Wàsíù lulẹ̀ ni. Araba ní ara ó mọ igi ọ̀pẹ ni, igi ọ̀pẹ kì í wò, ó kàn lè máa mẹ̀nẹ̀ bí ẹpọ̀n àgbò. Ẹpọ̀n àgbò kì í jà, ó máa ń mì ni. Ó dẹ̀ ṣe tó tó yìí. Ìwọ ló ń náyàn, ìwọ ló ń sunkún. Ẹ́ ìka ń bẹ nù rẹ o, Àyànkúnlé, ìkà gidi ni ọ́. O ò sì fẹ́ síyàn, o fẹ́ gbà tọwọ́ ẹ̀yàn, o fẹ́ gba tẹlòmíì mọ́ tiẹ̀. Ìkà ni ọ́. Tí Wàsíù bá ráyè tiẹ̀ ni tàbí pé ẹjọ́ jẹ́ bákan náà ni, tó bá sú ẹ lọ sí kóòtù, wà láì bá sọ pé ó fọwọ́ alágbá yín lójú, kò káyé. Igbe wo lẹ fẹ́ ké tá à ní dìde sí yín? Kò ráyè tiẹ̀, wọ́n rán ẹ iṣẹ́ ni, o ò sì máa kọ̀.
O ò gbowó tó wọ 10 million, o sì ti yá a dákẹ́. Ò ń gbowó, ò ní wọ́n ń threat ẹ̀, ò dẹ̀ ń gbowó, ò ní kán máa sọ gbogbo tó bá ṣe, gbogbo tó ń bá ń sọ fún wọn ní kán máa bẹ́ẹ̀ sọ lórí net. Ló ní kí blogger rẹ náà máa sọ lórí net. Àbó mọ̀ pé tiẹ̀ yìí, ó ti fi àbùkù kan ọ̀pọ̀lọpọ̀, ó ti fi àbùkù kan ọ̀pọ̀lọpọ̀ blogger. Ó lójú nǹkan tá a lè mọ̀ gbàgbọ́ lẹ́nu wọn. Àwọn dàdàrà kájínwín ní ara wọn náà ni ó mọ̀ bá wọn ṣe. Ńgbò bá sú wọn ńlẹ̀mí fi bá wọn dáwọ́ òdàkúdà, èmi ò bá wọn dá, ẹlòmíì ò ti lọ gbẹ̀ṣẹ̀. Ẹ wo bàbá kan lọ́dọ̀ Àgbàlá Gabriel, ìyẹn náà ń kígbe, òṣèré ni, pé òun ti yan obìnrin jẹ tẹ́lẹ̀, kò dẹ̀ jẹ́wọ́ kó tó di pókó sáàrẹ̀. Ó wá ń sọ pé òun ti dán nǹkan wò. Ṣé tiẹ̀ yìí náà ǹjọ́ rántí àtúbọ̀tán ń tó wá ṣe lórí net?